Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín? Ẹni Àkọ́kọ́, Ẹni Àkọ́kọ́, The Savage Daughter. Ẹ ó lọ wá kópa nínú Ẹni Àkọ́kọ́. Ibẹ̀ láti rí àǹtí wa Wùnmí Toríọlá náà nínú eré tapà àkọlé ní Ẹni Àkọ́kọ́. Àǹtí wa Wùnmí náà, wọ́n really jà fóbìnrin. Like, wọ́n really try. This movie is very, very interesting. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Ẹni Àkọ́kọ́ wò? Orí Wùnmí Toríọlá TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Eré àgbéléwò yìí dá lórí pé tó máa ń sọ pé obìnrin ò jámọ́ kankan, like ọmọ obìnrin kò wúlò, ọmọ obìnrin ò ṣe gbá kò ṣàwo. Ilé ọkọ ló máa padà end sí, kitchen ló máa padà end gbogbo ẹ̀ sí. Ẹ̀yin tèmi, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí. Èmi rí a lot kọ́ nínú eré àgbéléwò yìí. Like àwọn bàbá yẹn tó máa ń ní abẹ́ ìrírí Ọ̀gbẹ́ni Mákindé bó ṣe ṣe kinní lórí nínú eré tapàkọ́lẹ̀ ní Ẹni Àkọ́kọ́ yìí, tán ní obìnrin ò wúlò. Tíyàwó wọn bá ti bí obìnrin báyìí, ìbànújẹ́ ni fún wọn. Wọ́n máa pòṣé kúrò lọ́sípítù ni títí tó ìyàwó wọn ṣàfi bí ọkùnrin at last. Funniest part ni pé Mr. Makinde, wọn ò ṣe kó mọ àwọn obìnrin tó bí yìí o, obìnrin mẹ́rin ló bí, wọn ò ṣe kó mọ́ fáwọn ẹ̀bọ. Kí ni ìyàwó wọn bí ọkùnrin sí? Kódà funniest part, the last ọkùnrin tó kò tẹ̀lé ìyàwó ẹ̀ lọ sí hospital o, nítorí pé ó ti ń bóbìnrin, ó ti ń bóbìnrin. Last one, kí n má fọ̀rọ̀ gùn ṣá, wọ́n ṣáà padà kó mọ́ ẹ̀, ọ́ ṣe tó yẹ pé no be small. Ọkùnrin tó fojú sí pé bíyà ó máa ṣe kíní, ó máa like òun làró lé nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ní believe pé àǹtí wa Wùnmí, àwọn ló wá padà ṣe kíní. Obìnrin tó ti rò pé kò lè ṣe kíní, òun ló wá padà wá di barrister lọ́la. Ẹ̀yin parent wa, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe jẹ́jẹ́ o. Obìnrin kò sí nǹkan tọkùnrin lè ṣe, obìnrin lè ṣe better. Kò sí pé ọkùnrin nìkan ní kíní kan. Obìnrin lè jẹ́, ó lè jẹ́ president wa dáadáa. Kò sí nǹkan tó obìnrin ò lè ṣe. Ẹ jẹ́ ẹ má máa yẹ ká máa ní mentality yẹn pé kò obìnrin kò nídìí kóbìnrin lọ sí ilé ẹ̀kọ́, kò nídìí pé obìnrin ò ní ìwúlò kankan tó ń ṣe láyé. No, ẹ má yẹ ká máa ní mentality yẹn jọ. A lot olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. So that's, ẹ má yẹ kí n lọ fà yín tèmi. Ẹ lè má gbàgbé láti comment, láti share. Lẹ́ẹ̀kan síbi tẹ́ máa ti rí Ẹni Àkọ́kọ́ wò, orí Wùnmí Toríọlá TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà tara ṣàkẹlẹ̀ wò, kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ̀. Ẹ ṣé Ẹni Àkọ́kọ́ wá ní apá kejì? No, kò ní apá kejì. Ibẹ̀ náà ló tán sí. Sẹ́yìn tèmi, nǹkan tẹ́yin bá rí sí eré àgbéléwò yìí, ẹ jẹ́ ẹ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Èmi á máa dúró fún yín bẹ̀. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wá mú owó tẹ́ tí fi data kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, no problem. Mo ti mú another slang wa. No problem. Àǹtí wa Wùnmí, no problem. No problem. Clock it. So guys, ó dàbọ̀, ire o.